Obìnrin kan bẹ tí mo rò pé ẹ̀wọ̀n ń rùn lórí ẹ̀, kàn dárúkọ everybody bó ṣe wù. Bàbá ọkọ rẹ̀ ló ti kọ́ àwa àfáà bá a ṣe máa múru wọn pé ìwọ náà ń so ń bẹ̀. Gbogbo fídíò rẹ̀ láti download, à ń bọ̀ wá lórí ẹ̀.
Bá Akéwùgbà Gold ti fòkò ọ̀ràn ránṣẹ́ sí gbogbo àwọn tí wọn ò mọyì àwọn àgbàlagbà, tó dẹ̀ tún jẹ́ pé ẹ̀sìn ẹlẹ́sìn ni wọ́n ń bàjẹ́, àwọn ẹ̀sìn ẹlẹ́sìn ni wọ́n fi ń dá àrà tó wù wọ́n, ẹ̀sìn ẹlẹ́sìn ni wọ́n fi ń tayín, ẹ̀sìn ẹlẹ́sìn ni wọ́n ń ṣe báṣubàṣu. Ṣé ẹ rántí pé láìpẹ́ yìí náà ni Yinka TNT gbé fídíò kan jáde ẹ̀ tó go viral, tó jẹ́ pé orin Kérúbù ló sọ di orin okó àti òbò? Ẹ̀rí pé ó lágbára. Bàbá yìí quote Bible níbi tí ọ̀rọ̀ yìí dùn wọ́n dé. Bẹ́ẹ̀ dẹ̀ náà ni ẹ mọ̀ pé Yinka TNT ti fi àwọn ìjọ ṣe yẹ̀yẹ́, kò wá ń ṣe Kérúbù nìkan. Ṣe mọ̀ pé àwọn mùsùlùmí náà wà ńbẹ̀? Ẹ wàá gbọ́ nǹkan kan tí bàbá yìí sọ nípa ọ̀rọ̀ yìí, nípa ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn tí ó ń fi ẹ̀sìn ẹlẹ́sìn tí wọ́n fi ń dá yẹ̀yẹ́ lẹ̀, tí wọ́n fi ń ṣe ohun tó wù wọ́n. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já pé ohun tí àáfàá Akeugba Gold tí wọ́n sọ, àwọn òkú ọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ fáwọn tó ń rí àgbàfín àwọn abẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ẹ já gbọ́.
Eré ìtàgbẹ́dẹ́ yìí, ká bú bàbá èèyàn, ká yẹ̀yẹ́ èèyàn, ká tọwọ́ bọ̀ jọmọlúàbí èèyàn, wàláhì ọ̀lẹ́yìn. Ọmọbìnrin kan bẹ tí mo rò pé ẹ̀wọ̀n ń rùn lórí ẹ̀, kàn dárúkọ everybody bó ṣe wù. Bàbá ọkọ rẹ̀ ló ti kọ́ àwa àfáà bá a ṣe máa múru wọn pé ìwọ náà ń so ń bẹ̀. Gbogbo fídíò rẹ̀ láti download, à ń bọ̀ wá lórí ẹ̀. Authority tó bá ní láti máa dárúkọ èèyàn gbàùgbàùgbàù lórí ní tó dá tí ò dá láì ní any evidence, ó dijọ́ tá a bá tó bá débẹ̀ yẹn kálàáfíà ó tó jọba nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹlẹ́gbẹ́sìn dání, ẹ respect nǹkan mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹgbẹ́sìn dání.
Ọ̀rọ̀ ìkìlọ̀ rèé o sí gbogbo àwọn tó ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, àwọn tí ò sì mọyì àgbà, tí wọ́n ń bú àwọn àgbàlagbà tó ń fi wọ́n ta yín.
Ẹ fi ti Késàrì fún Késàrì, ẹ fi ti Ọlọ́run fún Ọlọ́run. Ẹ fi ti Késàrì fún Késàrì. Kérúbà ń Séráfù ni ẹsẹ̀ lẹ́ni ní tó bá ti jámí ẹ̀sìn wọn, don't tamper with it, respect it, filẹ̀ fún wọn. Mùsùlùmí ìjọ torí ó jẹ́ tí wọ́n bá ti sọ pé àmì ẹ̀sìn àwọn leléyìí, don't tamper with it, respect them. Ìyẹn láfijọ́ gbé ayé àlàáfíà. Ẹ̀sìn ká wa lára jura wa lọ. Religion is an opium of the people, according to Karl Marx. Okùn tí wọ́n fi dèèyàn ní jẹ́ ẹ̀sìn. Ó lè bẹ̀sìn mi jẹ́ kínú mi dùn sí ẹ. Ẹ̀yin náà mọ́ bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, inú tiwọn náà ò ní dùn sí yín. Ẹ jẹ́ á mánéjì ara wa níwọ̀n ìgbà tá a bá ń bẹ láyé. Ẹ respect Ọlọ́run. Ìlú òyìnbó ń pọ́n àgbàlagbà lé, Nàìjíríà àpọ́n àgbàlẹ̀. Anabi ni wàláhi laysa minna man lam yarham sagirana wala yukrimu kabirana. Ẹni tí ò bá lè ṣàpọ́nlé àgbàlagbà, anabi ní kì í sara, kì í ṣe ara mùsùlùmí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn apá kan ẹlẹ́sìn mùsùlùmí, apá kan ẹlẹ́sìn Christianity, apá kan ẹlẹ́sìn traditionalist, wọ́n sọra wọn di ìwé táwa kà nígbà ayé modern school níbi 40 years ago tàbí 40 something years ago, tí wọ́n ń pè ní Bánkárere Asọ̀rọ̀sọ Bótò. Òun ni Saheed Òṣùpá fi kọrin tó fi sọ pé Bánkárere Asọ̀rọ̀sọ Bótò, tó ní tó ń bá ti sọ̀rọ̀ àsọtán, ọ̀rọ̀ náà lòun ò tún sọ tóun ò fi tọrọ̀ sí àsọ̀nsọ̀tán, ọ̀rọ̀ lọ́padà yìí lọ́wọ́.
Allah.
Ó wá ní korímọ́sẹ̀hún bíi ti Bánkárere. Bánkárere dára ẹ̀ lójú tó bá dọ̀rọ̀ ẹnu. According to that Yorùbá novel, kò sí ní tí ò lè fẹnu bàjẹ́, kò sí ní tó bá
Ọ̀rọ̀ ìkìlọ̀ rèé o sí gbogbo àwọn tó ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, àwọn tí ò sì mọyì àgbà, tí wọ́n ń bú àwọn àgbàlagbà tó ń fi wọ́n ta yín.
Àjẹ́ nìyá ọba, ọba ìyá ọba lórúkọ jẹ́. Wọ́n wá mú déwájú ọba pé kó wá gbàdájọ́. Lọ́ba bẹ̀rẹ̀ ìtàn bí wọ́n ṣe bí, bí ìyá ẹ̀ ṣe kú nígbà tó bá ń kékeré, bí ó ṣe gbọ́njú mọ́ bàbá ẹ̀ ló ti gbé àwọn èèyàn lọ, làwọn èèyàn ń ṣe ee asọ́kùnrin yìí jẹ́ ìyà tó báyìí. Kó ní làákà ìkún tó sọ pé kí ni ee tẹ̀ ń ṣe, kí la bí ọ, kí ló ń wí alọ́ ọba ọba ló kọjá ọba yẹ ẹ̀ lórúkọ jẹ́. Ọwọ́ adé ń sìn ọ̀n sọ̀tàn bí wọ́n ṣe bí ọ, kí lọ́kàn wá pẹ̀lú bó bí wọ́n ṣe bí ọ? Bí wọ́n bá mú jẹ lòmí ò tún ṣe ní tó burú jẹ léyìí lọ.
Báńkárere asọ̀rọ̀sọ bótò lápá kan àwọn àfa sọ̀rọ̀ àwọn dà, lápá kan àwọn ẹlẹ́sìn Christianity sọ̀rọ̀ àwọn dà.
Òun nìyẹn o. Ẹ̀yin èèyàn, kí lè ròyìn? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching.